إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí gbogbo àwa tí a jọ ń bẹ, tí à ń wọra wa, tá a sì ń gbọ́ra wa. Ọlọ́run kí ó jẹ́ kí gbígbọ́ àti wíwò, kí Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní níhìn ayé àti kọ̀kọ̀ sàárè àti gbangba alkiyama. Bákan náà, a kí àwọn tí wọ́n pilẹ̀ ilé iṣẹ́ ojúlé iṣẹ́ Sunna TV tí à ń bẹnú ẹ̀ yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run jẹ́ kí àrísìkí wọn kó mọ lékún sí, kọ́lọ́run fàlùbẹ́kà sí, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. A kí àwọn dòkítọ́rù wa Abdulrahim tí Ọlọ́run ní kí wọ́n jẹ́ aṣojú bẹ̀, kí Ọlọ́run kí ó jẹ́ àrí wọn pẹ́ lórí dáadáa, kọ́lọ́run bá wa san ní ẹ̀san rẹ̀ tó pọ̀. A kí àwọn òṣìṣẹ́ ojúlé iṣẹ́ Sunna TV náà ń bẹ̀, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run wọ́n fi wọ́n lẹ̀, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. A kí gbogbo àwọn náà tá à ń gbọ́ wa, àánú Ọlọ́run kó mọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Ẹni tí a mú wá fúnra wa ní àkókò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìgbésí ayé Sa'id ọmọ Zaid, ọ̀kan nínú àwọn sọ̀hábà èyí tí ń bẹ nínú àwọn al-ashara al-mubashsharina biljanna, àwọn mẹ́wàá tí Ọlọ́run fún ní ìró àlìjánà kí wọ́n tó kú. Ọlọ́run fún wọn ní ìró àlìjánà pé tí wọ́n bá kú, àlìjánà lọ̀rọ̀ wọn ó já sí. Ọ̀kan nínú wọn ni Sa'id ọmọ Zubair yìí, ọ̀kan nínú àwọn sọ̀hábà ni. A sọ nípa ọ̀rọ̀ nípa ilé ayé rẹ̀, a sì sọ nípa ìjọsìn rẹ̀, a sì sọ láti ń bẹ fún kí Ọlọ́run kó fún wa sọ, kó sì fún àwa náà gbọ́, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Sa'id yìí nínú àwọn tí Ọlọ́run ní kí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn sọ̀hábà tí wọ́n sì dúró dáadáa nínú ẹ̀sìn, tí wọ́n ò fi ẹ̀sìn fi ṣeré. Bákan náà, Sa'id yìí, kọ́lọ̀n kó yọ́nú sí, radiyallahu anhu, ọmọ Zaid ni, Zaid ni bàbá rẹ̀ ń jẹ́. Bàbá rẹ̀ ń jẹ́ Zaid. Sa'id sì ni ó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà sọ̀hábà tọ́lọ́run ní kí kó padà gba Islam, torí pé kèfèrí ní tẹ́lẹ̀, ó padà gba Islam, ó sì dúró ti Ànábì sallallahu alaihi wasallam lórí pé gbogbo ohun tó wù kí ilé ayé kó sọ̀rọ̀ ẹ̀dà, kò ní yóò kó nínú Islam yìí, orí rẹ̀ náà lòun wà. Radiyallahu ta'ala anhu wa ani as-sahabati wa ani as-sahabati ajma'in. Kọ́lọ́n kó yọ́nú sí, kó sì yọ́nú sí gbogbo àwọn sọ̀hábà. Amin. A sọ fúnra wa nínú àwọn muhadara kan tí ó ti kọjá ń pé òun tá ń pè ní ìtàn ìgbésí ayé ẹnìkan, àbí ìròyìn nípa èèyàn bí ó ṣe ṣe láyé, àbí ọlá tí ń bẹ fún ni, àwọn kíní wọ̀nyí Àǹfààní ló jẹ́ fèmí àti ẹ láti mọ̀. Ó ṣe kókó fèmí àti ẹ láti mọ̀, torí pé n tó tọ́ fèmí àti ẹ òun ni pé gbogbo ẹni tí bá ń dáa fún, tá a rí pé eléyìí ó ní àtúbọ̀tán re, ń ní àtúbọ̀tán re lọ, èyí tó dáa fèmí àti ẹ ni pé ká lọ bá ń tọ̀hún, ká súnmọ́dọ̀ rẹ̀, ká bí pé bó o lẹ ṣe ṣe títí fi ń já síbi tó dáa báyìí, báwo lọ̀rọ̀ yín ṣe lọ, báwo lọ̀rọ̀ yín ṣe lọ, báwo lẹ ṣe ṣègbésẹ̀ ayé títí yín gbà, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tọ́rọ̀ yín fi ń da bí ṣe ń da yìí. Ní tó tọ́ fèmí àti ẹ nìyẹn. Téèyàn bá wá gba ọ̀nà yẹn, yóò máa wá padà já sí èbúté oore tí tó ń tọ̀hún pàápàá gan já sí. Èbúté oore tí òǹtọ̀hún já sí, tí ẹ náà mọ̀ padà já síbẹ̀ nígbà tó bá gbọ́ nǹkan tí òǹtọ̀hún sọ. Sa'id ọmọ Zaid yìí, ibi tó ti papọ̀ ní ọ̀dọ̀ nínú fámílì ànábì òun ní níbi Kaab ọmọ Lu'ay. Bákan náà ó wà nínú àwọn nǹkan tó yá sí pé wọ́n kọ̀ láti pilẹ̀ láti lẹ̀ pé o aláwọn ò ṣe, àwọn ò jọ́sìn fún òòṣà. Òun náà sì jẹ́ kan nínú àwọn tó gbọ́wájú ṣẹ̀sìn Islam. Ó sì wá gba Islam kí kánábì tó wọ Darul Arqam. Darul Arqam yìí ààyè kan ni tí ànábì filẹ̀ tí fi mọ́ ṣe dáwà síríyà, ìpèpè kọ̀kọ̀. Sa'id ọmọ Zaid yìí, ìyàwó rẹ̀ Fatima ni. Fatima yìí ó wá jẹ́ ọmọ Al-Khattab. Al-Khattab yìí tí ń ṣe bàbá Umar, tó túnmọ̀ pé ìyàwó Sa'id ọmọ Zaid yìí, ìyàwó rẹ̀ tẹ̀gbọ́ntàbúrò lòun àti Umar. Al-Khattab ló bí àwọn méjèèjì. Bákan náà, pẹ̀lú bó ṣe jẹ́ pé Al-Khattab ló bí àwọn méjèèjì, tí ó yá sí pé Umar wá ń jẹ́ ẹ̀gbọ́n ìyàwó àbábò ìyàwó fún Sa'id ọmọ Zaid. Bákan náà Umar kọ́lọ̀n yọ́nú sí ìgbà tí Umar ń lọ, tó gbé ukhtu yìí tí ń ṣe Fatima yìí, ó gba Ìsìláàmù ṣíwájú Umar. Ní Umar wá gbọ́. Ìgbà tí Umar gbọ́, Umar lọ, ó fẹ́ lọ kógun bá ukhtu ẹ̀ yìí, ó fẹ́ lọ bá sẹ́ rẹ̀ lórí pé àà ó fẹ́ lọ bá wọn àtọkọ ẹ̀ pé ó dà kí mò ń gbọ́n kankan sí àbá ẹ̀ sọ fún mi pé rọ́ ni. Ní Umar ń lọ pẹ̀lú ìbínú. Ìgbà tí wọ́n ń lọ, ó wá gbọ́ Al-Qur'an. Nínú àwọn nǹkan tí ìtàn gbé jáde ni pé ìgbà tí Umar gbọ́ tọ́ tọ́ how ah, ó gbọ́ tọ́ how, ó wá rí pé ó ní tọ́ how, kí ni tọ́ how báwo? Bó ṣe gbọ́ kíní, ó tún wá ń gbọ́ parí ẹ̀ pé ma anzalina alayka al-Qur'ana litashqa. Àwọn Ọlọ́run a sọ al-Qur'ani yìí kalẹ̀ fún rẹ̀ ànábì láti fi ṣorí ibú. Ayàyè mi àmọ́ lò kí n tó mọ tẹ̀síwájú. Mo máa ń lò fún gbogbo àwọn tó já sí pé ẹlòmíì ò ní tí èèyàn bá ka Suratul Kahf, tí bá ń ka Suratul Kahf jù, ìmọ̀ ṣiṣẹ́ mọ́dàrí kan débi pé ó bá ṣiṣẹ́ mọ́dàrí kan tán, Tó bá ń lé aburú jìnà, yóò tún mọ lé oore gan jìnà. Ọlọ́run bá lòun sábàbí táburú bá fi ń lọ jìnà, tí ń dí gàgà aburú, kọ́dà yóò tún mọ dí gàgà oore. Mo á ní ara o, mustahil lélẹ̀ yẹn. Èmi ò ní ka káàfì, ìyìn ní dúnmọ́ káàfì lásìkò kan, àfi kásìkò yẹn tó dáa gan fún mi ju tàṣẹ̀yìn wá lọ. Ọlọ́run ti sọ pé ma anzalna hadha al-Qur'ana litashqa, a sọ Kùránì kalẹ̀ fún ànábì láti fi ṣorí ibú, àti wá àti gbogbo ẹni tó bá ti ń kà. Bọ́ọ̀ ni wọ́n ṣe ẹ mọ̀ pé àmì kan nínú àmì pé orí ibú àárẹ̀ ni kéèyàn mọ́ lówó gan, kéèyàn á ka Kùránì dé nípa àsìkò tí ń kà lọ́wọ́ ni kò ní ní. Ẹtú kìíní ẹ̀rù dáadáa. Bẹ́ẹ̀ ni kọ́dà Ọlọ́run tó sọ nínú sura mi pé látẹnu Zakariya tó ní wàlámà àkúnbídùn àìrọ́bì ṣẹ̀kíyá, ìyìn lè tara àdúrà tí n bá ń ṣe fúnri Ọlọ́run bá sẹ́ kí wá dolórí bú látara ẹ̀, kò lè ṣeé ṣe. Kí ẹ wá sọ pé èèyàn ka Kùránì, àsìkò tí ń kà lọ́wọ́ yẹn lásìkò yẹn wá burú fún kò ó yẹ kí èèyàn tó ròyè sọ̀rọ̀ yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni ká tó wòye sí dáadáa. Ǹgbà tí wọ́n mọ̀rọ̀ wá gbọ́rọ̀ yìí, ó gbọ́ Quran, ó ní ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí o kì í ṣọ̀rọ̀ èèyàn ni. Lóòótọ́ àwa tá ń pera wa ní Lárúbáwá, ìyàwó Lárúbáwá adáláhán gidi, ahọ́n wa dá prop, àmọ́ bá hàn wá ṣe dá tó, a lè sọ eléyìí, a lè sọ eléyìí. Téèyàn bá gbọ́ nǹkan téèyàn lè sọ tó yẹn pé làákàyè kúkúrú táwa níyì nìyẹn fi ro eléyìí náà, fi ro ọ̀rọ̀ náà, náà fi gbé kalẹ̀ àdàmọ̀. Eléyìí tèmi ń gbọ́ yìí o, ó kọjá ọpọlọ ọmọ ẹ̀dá ènìyàn. Ó ń láti já sí pé ẹ̀dá ẹni tó dá wa náà ni ó sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni pẹ̀lú bí mo ṣe ń gbọ́ yìí, ibẹ̀ ni Umar ti gba Islam radiyallahu ta'ala anhum ajma'in, kọ́lọ̀ yọ́nú sí gbogbo wọn yányán láì dánìkan sí. A sọ fún wa pé Sa'id ọmọ Zaid náà fàmí ànábì ni, ibi káàyà ọmọ lọ ayì, ibi náà ti papọ̀, náà ti papọ̀ nínú fámílì. Ó sì jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run fún nírò àlìjánná, minal asharati al-mubashsharina bil janna, nínú àwọn mẹ́wàá tí wọ́n fún ní ìró àlìjánná ni. Níbi tí inú hadithi tí alimamu àbí alimamu Tirmidhi, inú hadithi tí alimamu Tirmidhi tó gbà wá, ó ní ànábì ní Abubakar fil janna wa Umaru fil janna wa dhakara minhum. Ànábì wá kà mọ́, ànábì ní Abubakar ń bẹ nú àlìjánná, Umaru ń bẹ nú àlìjánná, ó sì ka Azubair ibn al-Awam, ó ní inú àlìjánná lòun náà ń bẹ. Ó tó wá kà sínú wọn, ta ló kà sínú wọn? Sa'id ọmọ Zaid, ó ní òun náà nú àlìjánná lòun náà ń bẹ. Sa'id ọmọ Zaid mina sabiqina al-awwalin, nínú àwọn ẹni ìṣíwájú, àwọn alákọ̀ọ́kọ́ lòun náà ń bẹ. Ó tètè gba Islam, ó sì dúró lórí òdodo. Bẹ́ẹ̀ ni ó jẹ́ nìkan tí Ọlọ́run gba àdúrà ẹ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó já sí pé ó ṣépè fún arábìnrin kan. Èpè tó sì ṣẹ́ fún arábìnrin yìí, ọlá pé arábìnrin yìí ó parọ́ kan ni. Ó wá ní arábìnrin àkọ́kọ́ ni pé kí lárábìnrin yìí ṣe? Arábìnrin yìí ó ṣe àbòsí Sa'id ọmọ Zaid, ó ṣe àbòsí ẹ̀. Àbòsí tó sì ṣe yìí ni Sa'id ọmọ Zaid wá ṣàdúrà pé rẹ́ Ọlọ́run, arábìnrin yìí tó bá yá sí pé òpùrọ́ ni lóòótọ́ lóòótọ́, fa àmì bá sọ̀rọ̀ ha, Ọlọ́run fọ́ ọ lójú. Ọlọ́run sì gbà. Bẹ́ẹ̀ ni radiyallahu anhu. Sa'id ọmọ Zaid ó bá Ànábì jà ogun tó pọ̀, àmọ́ kò bá wọn jà Badir, kò bá Ànábì jà ogun Badir. Ó sì pàtàkì àṣẹ tó bá ti wá látọ̀dọ̀ Ànábì, ọwọ́ tó fi pàtàkì ẹ̀, ó pàtàkì ẹ̀ gan jiddan gan.
Pẹ̀lú pé kò bá wọn lọ ogun Bádìrì, ànábì tó fún ní ẹ̀san, ó tún fún ní, ànábì fún ní, ó fún ní nǹkan nínú nǹkan tán kó bọ ogun Bádìrì yẹn, ànábì fún pẹ̀lú pé kò lọ. Àmọ́ ó bá ànábì jagun Uhud, ó sì bá ànábì jagun Al-Khandak àtàwọn ogun míì bẹ́ẹ̀ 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 lọ tó bá ànábì jà. Ẹni tá à ń sọ yìí, ó ní zuhudu, kò kálé ayé kún kankan, kò pàtàkì ilé ayé, orílẹ̀ ayé àmóyẹ̀ fún, kò fẹ́ kí ilé ayé rẹ̀ kó bà ẹ̀sìn rẹ̀ jẹ́, kò fẹ́ gbogbo, ó hẹ́tì gbogbo nǹkan tó lè mọ jẹ́ pé bóyá èèyàn fi ń ríra èèyàn àṣúhúrọ̀ ń pé kí gbogbo èèyàn, kí gbogbo àkáwọn èèyàn lè mọ̀ pé mo ní nǹkan báyìí, àbí mo ń ṣe nǹkan báyìí, àbí mo ṣe nǹkan báyìí, kì í fẹ́. Ó sì ìṣẹ̀mí rẹ̀ jìnà sí gbogbo ohun tó jẹ mọ́ fìtínà, àwọn fìtínà ayé, ìṣẹ̀mí ẹ̀ jìnà sí pátápátá. Ó jìnà sí gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ àwọn fìtínà tó lè ba ẹ̀sìn jẹ́, ó jìnà sí gbogbo ẹ̀. Àwọn fìtínà míì wà ńgbà kan tó ṣẹlẹ̀ láàrin àwọn sọ̀hábà, kò bá wọn kópa ńbẹ̀. Kọ́dà gan àwọn tó olóríṣiríṣi iṣẹ́ aláwọn tó yẹ pé àwọn fìtínà, àwọn fìtánù míì wà tó yẹ pé ó ṣẹlẹ̀ tó yẹ pé Ọlọ́run ní kí ó yẹra fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní yẹn. Ẹni tá à ń sọ yìí, oníbẹ̀rẹ̀ Ọlọ́run ọba, ó fira ẹ̀ ńlẹ̀ fẹ́ sìn pé gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ fi òun ṣe, òun ti ṣe tán. Àwa lónìí, ara àwọn tí ń ṣẹ̀sìn nínú wa, ara àwọn tí ń ṣe ẹ̀sìn, àmọ́ bá ṣe ń ṣẹ̀sìn náà tó, àdánwò tí ń tí bá ṣẹlẹ̀ sí wọn báyìí, ọkàn wọn yí dàní. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ní, ṣé ẹ̀yin fẹ́ mọ fẹnu ahọ́n lásán kẹ́ ẹ fi mọ̀ pé ìgbàgbọ́ ni, ń pé onígbàgbọ́ òdodo ni wá, àáfàá ni wá, ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba ni wá, ká mọ́ wá ṣe ìtìbáàrì fún yín, ká mọ́ dán yín wò. Ara o, àwọn ọmọ tí ń lọ léèwé, à ń dán wọn wò fa. Àwọn ọmọ tí ń lọ léèwé, wọ́n dán wọn wò pé ẹ jẹ́ ká wò ó ná pé ṣé ọmọ yìí bójútó ẹ̀kọ́ àbí ò bójútó. Ìdánwò tó bá ṣe fún ni wọ́n fi mọ ẹni tí ó bójútó àtẹni tí ò bójútó, ẹni tí ń kalẹ̀ sàn àtẹni tí ò kalẹ̀ sàn. Ọlọ́run ní ahasiba an-nasu an yutraku an yaqulu amanna. Àwọn èèyàn rò pé àwọn Ọlọ́run á fi wọ́n lẹ̀, wọ́n ó sì mọ wí lẹ́nu lásán pé onígbàgbọ́ òdodo ni wá, àwa la bẹ̀ wọ́n lọ́hùn, àwa la ń ṣe súnà, la ju àwọn kankan lẹ̀ tí ò da. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kínní nísìn, bí díẹ̀ lẹ́ ń ṣe kínní kan. Ok, ẹ̀yin tẹ́ ń ṣe súnà nǹkan, ká máa ṣe ìdánwò fún yín. An yaqulu amanna wa hum la yuftanun, ká má dán yín wò, á dán yín wò. Wala qad fatanna alladhina min qablikum aw min qablihim. Ọlọ́run ti ṣe kí ni? Ọlọ́run ti dá àwọn tí ó ti kọjá wò. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti dá àwọn tó kọjá wò lóríṣiríṣiríṣiríṣi. Fala ya'lamanna Allahu alladhina sadaqu. Àwọn tó sòdodo nù wọn, tó yẹ pé kìí ṣe orí ahọ́n lásán ni a ní ìgbàgbọ́, onígbàgbọ́ òdodo ni wá, wọn ò sọ léra ahọ́n lásán, ó tún dénú, wọ́n hù níwà, wọ́n ṣe níṣe, wọ́n sọ lọ́rọ̀, wọ́n rìn nírìn. Látara ìdánwò yìí la fi mọ̀ pé olódodo làwọn lè. Wala ya'lamanna al-kadhibin. Àwọn tí ń parọ́ tó yẹ pé ahọ́n lásán ló wà fún wọn, tí ẹ rò pé bóyá òdodo ni wọ́n ń sọ, Ọlọ́run ní ibi tá a ti mọ̀ ní ẹ́. Bẹ́ẹ̀ níbẹ̀ láti mọ̀ pé àwọn eléyìí wọ́n kàn ń wá nǹkan sọ ni, àwáwí nìkan ni wọ́n ń ṣe, àfi kán mọ rojọ́, àwọn aláṣẹ báyìí, àwọn aláṣẹ kinní kan, òfúùtù fẹ́ tẹ̀sí ni wọn, kò sí nǹkan bẹ̀, kò síbẹ̀ wọn lọ́hùn kankan. Torí bẹ́ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run dòrò ọwọ́ gbogbo wa. Ìgbàgbọ́ òdodo, ìgbàgbọ́ ti òdodo tí kìí ṣe ti rọ́, ó dọwọ́ gbogbo wa. Ká ní, ká sì dúró lórí ẹ̀. A béèrè ìṣòro lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ ẹ̀.
A tọrọ ìṣòro lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ tó bá ti gbé ìṣòro wá, ká dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Súnà Ọlọ́run lórílẹ̀ ní pé ká rí ìṣòro. Bẹ́ẹ̀ ni, taw'an wa karha, á rí ìṣòro. Wallahi, kò sí bá ṣe lè ṣe tà ní rí ìṣòro. Báwo la ṣe ní rí ìṣòro tó ìjá sí pé a fẹ́ mọ jẹ àǹfààní ìgbàgbọ́ òdodo, nípa ní ìgbàgbọ́ a fẹ́ mọ jẹ àǹfààní ẹ̀, a fẹ́ mọ jọrọ ẹ̀, àbí tiwa a fẹ́ ṣe tiwa, a fẹ́ sọra wa di alladhina ya'buduna Allaha ala harfin, àwọn tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run tó yẹ pé àwọn tó ń jọ́sìn fún Ọlọ́run ọba tó yá sí pé lórí ẹ̀ǹtẹ̀rẹ̀ ni, lórí condition, lórí àǹfààní kan. Ẹ fẹ́ sọra yín dà bẹ́ẹ̀ ni? Ara o. Kí èèyàn mọ́ sọ̀rọ̀ ẹ̀dà bẹ́ẹ̀, kí èèyàn mọ́ jọ́sìn fún Ọlọ́run torí oore kan tó fẹ́ rí mbẹ̀, torí àǹfààní kan tó fẹ́ rí mbẹ̀, ń pé òjọ́sìn tí mo ń ṣe yìí o, torí ìrẹsì tí wọ́n ń pín ní kémi náà lè rí gbà. Ó yẹ kí ẹ yẹ kí n bọ́ síwájú kí mọ́mù rí mi dáadáa. Tí wọ́n bá fẹ́ há ìrẹsì yẹn kan lè tí n bá tẹ̀ wá, kán gbé tèmi wálé fún mi. Rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ẹ bẹ̀rù Ọlọ́run tinútinú, tọkàntọkàn, tí gbogbo ara, tí gbogbo ara. Tọ́lọ́run bá gbé oore kan wá lẹ́yìn ìgbà tí èèyàn bá ṣe tọ́lọ́run, Alhamdulillah. Tí ò bá sì gbé wá, Alhamdulillah. Tọ́lọ́run bá ní ká burú kan èèyàn, kí èèyàn gbà, kí èèyàn dúpẹ́ fọ́lọ́run bá ní pé tọ́ Ọlọ́run ló fa burú kan mi. Àmọ́ kí èèyàn mọ̀ ìrètí aburú, ah, irọ́ o. Gbogbo àti èèyàn bá ti ń ro, tí bá ti ń rí oore ńjọ́ kan, kó mọ̀ pé ńjọ́ kan ń bọ̀ tó yẹ pé owó rí dàkejì ẹ̀. Kọ́lọ́run mọ́ dán wa tán, kó mọ́ fàdánwò tó ju ẹ̀mí wa lọ, kó mọ́ fi kàn wá. Àdánwò tí ó bá sì kàn wá, Ọlọ́run dákun, gbogbo ìgbà tí a bá ti ń náwó mú nǹkan, kó mọ jẹ́ solution ní direct, má jẹ́ kó gba ìgbàgbọ́ lọ́dọ̀ wa. Walaqad fatanna Allahu alladhina sadaqu fala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Àwọn tó gba Ọlọ́run bá gbọ́ lódodo, Ọlọ́run dá wọn mọ̀ látara ìdánwò tó ṣe fún wọn yìí, ó sì mọ àwọn tí ń parọ́ tó yẹ pé ahọ́n lásán ni wọ́n ń sọ. Sa'id ọmọ Zaid, kọ́lọ̀n kó dá kó bá kẹ́, kó bá kẹ́, kọ́lọ̀n bá kẹ́, àtòun àti gbogbo àwọn mẹ́sàn tó kù tó jẹ́ tó gbogbo ọjọ́ ń jẹ́ al-asharatul mubasharin, al-asharatul mubasharun, àbí tí gbogbo wọn jẹ́ ń jẹ́ al-asharatul mubasharina bil janna. Àwọn tọ́lọ́run fún nírò pé tẹ́yìn bá ti dán òfin kú báyìí, àlìjẹ́nà lẹ́yìn, ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ wà àlìjẹ́nà. La ilaha illallah. Kọ́lọ́run ṣe wa gbogbo wa ní ọmọ àlìjẹ́nà, kó ṣe wá lẹ́ni ẹ̀ tó tọ́, kó mọ́ ṣe wá lẹ́ni ẹ̀ tó yẹ pé a kàn mọ́ fẹnu pé ìjẹ́ni Ọlọ́run ni, tí a sì ṣe Ọlọ́run, tá a sì ṣe ẹni Ọlọ́run. Kọ́lọ́run ṣe wá lẹ́ni ẹ̀ tó tọ́. Sa'id ọmọ Zubair, a ní inú àwọn ogun tó ṣẹlẹ̀, àwọn ogun tó lọ, ó tó mélòó kan, a sì nínú ogun tí ò lọ. Lápèjúwe bí ogun tí a sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ pé kò lọ, Ànábì sì fún ní gíní, Ànábì fún ní, ó fún ní ẹ̀tọ́ kó lọ. Eléyìí náà ń túmọ̀ pé Ànábì consider ẹ̀, Ànábì consider ẹ̀, ó pàtàkì ẹ̀, sallallahu alaihi wasallam. Kọ́lọ̀n kó ṣe àwa náà lẹ́ni tí ó bẹ̀rẹ̀ Ọlọ́run, tọ́lọ́run pàtàkì, tọ́lọ́run ò ní fi, kò ní kóyán ìkéré, tó yá sí pé Ọlọ́run mọ̀, Ọlọ́run ó sì mọ̀ ṣe oore fún látara àwọn nǹkan tó wò gangan ti ṣe, tó wò mọ̀ pé òun ṣe, àti tó mọ̀ mọ̀ pé òun ṣe. Kọ́lọ́run kàwá kó àwọn tí ń ṣe dáadáa yẹn sí. Sáyìdì yìí, a ní arábìnrin kan, ó ṣe kí ni, ó ṣàbòsí ẹ̀. Gbà tó ṣàbòsí ẹ̀, Sáyìdì wá ní Allahumma in kanat kadhibatan Fa'ami basaraha. Ìrẹ́ Ọlọ́run, mo bẹ̀ irọ́ bàǹtìbàǹtà àbí bàǹtàbàǹtà èyí tí arábìnrin yìí pa yìí, tó wáyé pé irọ́ ní bá ń pa náà lóòótọ́ ni, ìrẹ́ Ọlọ́run, fa'ami basaraha, fa'ami basaraha, Ọlọ́run bá ń fọ́ lójú, waqtulha fi ardiha, ìlú rẹ̀ ní òsì jẹ́ ó kú sí, jẹ́ ó kú sílùú rẹ̀. Allahu Akbar. Ọlọ́run wá gbàdúrà yìí. Eléyìí wá ń jẹ́ àmì pé olódodo ni Sa'id ọmọ Zaid sallallahu alayhi wa sallam fún anabi radiyallahu ta'ala anhu, fún Sa'id ọmọ Zaid. Àìlọ ogun tí ogun Bádìrì tí Sa'id yìí ò lọ, anabi mọ̀ ń pa àìlọ ẹ̀ ní táwọn àfáà gbé jáde fún wa nìyẹn. Òru fi já sí pé ànábì tó tọ́ ó tọ́jú nǹkan fún òun náà, ànábì tọ́jú nǹkan fún. Ká wá sọ nípa ìfẹ́ tí ànábì ní sí. Ànábì nífẹ̀ẹ́ Sa'id torí pé ọmọ àlìjẹ́nà ni, torí pé Sa'id jẹ́ ọmọ àlìjẹ́nà, ànábì nífẹ̀ẹ́. Kódà gan Az-Zubair ọmọ Al-Awwam, wọ́n sọ pé nínú àwọn tánàbí fi nífẹ̀ẹ́ sí jù ni, nítorí pé nínú àwọn tí wọ́n pé wọ́n jẹ́ àwọn tọ́lọ́run fún ní ìró àlìjẹ́nà ni. Tọ́ bí ànábì ṣe á nífẹ̀ẹ́ tó pẹ̀lú bẹ́ẹ̀ náà, bá ànábì ṣe nífẹ̀ẹ́ tó náà, ànábì tún nífẹ̀ẹ́ àwọn kan jùlọ. Inshallah ta'ala, láàrin ìṣẹ́jú mélòó kan a máa tẹ̀síwájú lórí ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Nípa Sa'id ọmọ Zaid, a sọ fún wa nípa pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ ńjọ́ kan, ó ní Abubakar ní aljanna ni, Sa'id ní aljanna ni wọ́n náà, Zubair ní aljanna ni wọ́n náà, Umar aljanna ni ju, Ali aljanna. Ànábì ka gbogbo wọn, Ànábì ka gbogbo wọn jọ náà, ó nínú aljanna ni gbogbo yín lọ. Tọ́ a sì sọ fún wa pé Sa'id yìí ó jẹ́ kan nínú àwọn tí Ànábì nífẹ̀ẹ́ sí. Àmọ́ pẹ̀lú bá Ànábì ṣe nífẹ̀ẹ́ sí, kìí ṣe òun l'Ànábì fi fẹ́ràn jù bá ṣe sọ tẹ́lẹ̀. Níjọ́ kan, bóyá Sa'id èyí tí bóyá Sa'id ọmọ Zubair yìí, àbí Sa'id ibn Waqqas, àbí Sa'id ibn Abi Waqqas, ìrántí ọ̀kan náà sàhábà náà nìṣá, bóyá ó lè jẹ́ kan náà méjì táwí yẹn. Ọlágbórí bá Ànábì ṣe mọ́ ń ṣe sí, ó ní à, ó sọ fáwọn èèyàn, ó ní à, èmi l'Ànábì fi fẹ́ràn jù ó. Bẹ́ẹ̀ ni, èmi l'Ànábì fi láìkì, ó fẹ́ràn mi gan jù wọnú ẹ̀. Kódà èmi làkọ́kọ́ ẹni tánàbì fẹ́ràn, gbogbo ẹni tánàbì bá ti fẹ́ràn èmi ni ó wà nọ́mbà 2 ni ó mú. Ó wá ní kẹ́ ẹ lè mọ̀ àmọ̀dájú kó lè lákọọ́lẹ̀, ẹ jẹ́ àjọ déwájú Ànábì kí mọ bí kẹ́yìn náà wò. Pàtó déwájú Ànábì, ó ní eré Ànábì, talent tó fi nífẹ̀ẹ́ sí jù? Ó ní ìyàwó tòun ni Aisha. Àà, Aisha àti mọ́délé ẹ̀ ṣe bí ìyàwó ẹ̀ ní ìfẹ́ ìyàwó, ìfẹ́ pé takọtaya ó ti yàtọ̀ sí ọ̀rọ̀ kìíní. Lẹ́yìn tí ẹ̀ ń kọ́, ó ní bàbá ìyàwó tòun Abubakar. Àà, ó tún bí Ànábì pé ok, tàtọ́ á ní o tún nífẹ̀ẹ́ sí, àti gbọ́ ti bàbá ìyàwó bóyá tó pé jáde, Ànábì tún dáwọ́ kan lómi. Òun tàn wá ní ẹ̀yẹ jẹ́ ń dákẹ́ kó wọ́n lọ jẹ́ pé náà bá kẹ́yìn pátápátá lèmi ó lọ wà. Eléyìí wá fi ń yé wa pé Ànábì sallallahu alaihi wasallam tí bá ń bẹ́ nìkan ṣe, tí bá ń fẹ́, yóò mọ fẹ́, yóò sì mọ bá a ṣe, tí ẹ ń tọ̀ wọ́n mọ rò pé ṣé nìkan sì wà tánàbí tó fẹ́ràn tó mi sallallahu alaihi wasallam. Bí ànábì ṣe rí nìyẹn, bil mu'minina ra'ufur rahim. Sa'id ọmọ Zaid ó bá ànábì lò púpọ̀, ó lò pẹ̀lú ànábì, ó kẹ́kọ̀ọ́ ìṣe ànábì, ó kọ́ ìgbàgbọ́ òdodo, ó kọ́ wípé báwo ni ìgbàgbọ́ ànábì ṣe rí, kí ni ànábì ń ṣe tí ń júwe ìgbàgbọ́, ó kọ́ lára ànábì. Kí ni iṣẹ́ tànábì, ìgbésẹ̀ ànábì gangan, ó tún kọ́ yẹn náà. Bákan náà ànábì rí pé àà eléyìí o, orí ń bẹ lára ẹ̀, ọlá sì ń bẹ lára ọmọ yìí, ó lára arákùnrin yìí. Allahu akbar, radiyallahu ta'ala anhu. Sábà eléyìí tánàbí rí lára ẹ̀, ànábì wá rí pé àà ẹnìkan tó yẹ pé èèyàn mọ̀ ṣàdúrà fún, ànábì sì ṣàdúrà fún. Ẹnìkan tí ò pọ́nlé ayé ni, kò kálé ayé kún kankan, ó sì jìnnà sí ipò ń pé òun fẹ́ dà, mo fẹ́ dé àyè báyìí, èmi ni mò ń wá ipò, èmi mo fẹ́ jẹ kínní, èmi náà fi jẹ gbá. Tá bá sì wo lónìí náà, gbogbo àwọn tó já sí pé wọ́n ń sáré, wọ́n ń sáré ipò, wọ́n ń sáré ààyè, ń pé mo fẹ́ dé àyè báyìí, mo fẹ́ ṣe kinní kan, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe torí tọlọ́hun. Wàláhì, ọ̀pọ̀ wọn kì í ṣe torí ti Ọlọ́hun. Tó wáyé pé torí tọlọ́hun ọba lèèyàn fẹ́ dépò, à tọ́lọ́hun bá ní òde mọ́rònú, à ṣe bí torí tọlọ́hun fẹ́ fi débẹ̀, fọlọ́hun ọba ńlẹ̀ bọ̀lá. Ọlọ́hun ọba ọba tó mọ gbogbo nǹkan ni, tó sì mọ ibi tó yẹ kó gbé nǹkan sí. Ya'lamu haythu yaj'ala risalata. Àyè ibi tó gbé nǹkan sí tí ó bá àyè yẹn mu, tí ó ná sábà àyè yẹn, tí ó da, tí ó ṣe é wò, tí ó ṣe é gbọ́, Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ̀. Tó bá wá rí pé wò ó gbé kan fún ẹ, tó lé títí títí tí ò gbé fún ẹ, wọ́n mọ̀ bànújẹ́ lórí ẹ̀, ṣé bí torí tiẹ̀ náà ló fẹ́ fi ṣe? Àwọn bá jẹ́ pé torí títí ẹ̀ ní fílẹ̀, ó mọ bí ó ṣe ṣe. Àwọn bá yá pé nítorí ayé ni, kò sí òmò dààmú náà ni. Ó ní fira ẹ lọ́kàn balẹ̀, ó ní fúnra ẹ nísìnyí, ìdààmú lọ́tùn ìdààmú lósì ni. Tí wàhálà ẹ̀ bá wá pọ̀ jù, la ilaha illallah, Ọlọ́run wà fún ẹ. Man kana yuridu al-ajilata, gbogbo ẹni tí bá ti ń fẹ́ ìkánjú, ààfún nípò ó sì ń fi fọ̀ sí fi wà, ààfún lọ́lá ń sì fi fọ̀ sí fi wà, ààfún ní mímọ̀ ń fi fọ̀ sí wà, ààfún lówó ń fi fọ̀ sí wà, ààfún ní dúkìá ń fi fọ̀ sí fi wá dúkìá. Ọlọ́run ní àjánná làhú, àwa náà á fún ní kíákíá, á kánjú fún, á tètè fún, torí pé khuliqal insanu ajula, ìkánjú àtọ̀ kánjú àbí ẹ̀rọ̀fọ̀ kánjú la fi dá wọn. Nítorí bẹ́ẹ̀, tá a bá ti wá fún wọn, kó a mọ̀ pé ìkánjú tá a fi fún ní kinní yìí o, kó lò dáadáa ni o. Tí ò bá ti lò dáadáa, ibi tí ọ̀rọ̀ ó padà já sí, ibi tí ò lérò ni o. Bẹ́ẹ̀ ni, tó bá lò gbọ̀nà tí ò dáa, inú náà ni ó padà da gbogbo ọ̀rọ̀ ẹ̀ sí o. Èbúté iná lọ̀rọ̀ ó padà já sí. Kọ́lọ́hun má jẹ́ kí ọ̀rọ̀ wa já sí èbúté iná. Gbogbo ìgbà tí a bá mọ ṣe nǹkan kan, tá a bá mọ fẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́hun jẹ́ kí n tá à ń fẹ́ kó mọ jẹ́ ìbámu, kó mọ ṣe déédéé mọ́ n tọ́lọ́run bá ń fẹ́. Gbogbo ìgbà tí a bá sì fẹ́ mọ ṣe nǹkan kan, ká mọ ṣe, kọ́lọ́hun fún alẹ́ mi àti ṣe nítorí tọ́lọ́hun àti ti ànàbí sallallahu alaihi wasallam. Tó pé tá a bá ṣe nítorí tọ́lọ́hun àti tànàbí, kí ni ẹ̀ wọ́n lálùbẹ́kà? Ọlọ́run ànàbí sallallahu alaihi wasallam ó ní gbogbo ìjókòó tá a bá jó tí ò sí tọ́lọ́hun, kò sí tọ́lọ́hun, kò sí tànàbí ń bẹ̀, Fahuwa abtar. Ìjókòó àkúrun òun ni ìjókòó yẹn. Ìjókòó tá à ń jó tí à ní jó mi mọ́, àbí tá à mọ̀ jó tí ò ní àlùbáríkà, ní tí ò ní àlùbáríkà òun ní jẹ́ al-abtar, tí kò ní bùkún nú. Kọ́dà gan òṣì gan ó tó mọ́ wọlé tọ̀. Sallallahu alayhi wa sallam. Sa'id ọmọ Zaid ó jìnà sí tó jẹmọ́ fìtínà, ó jìnà sí púpọ̀. Ó sì ọlá pé ìpìlẹ̀ ẹ̀ sì dáa ni. Kí ìpìlẹ̀ dáa ó ṣe kókó, wàláhì, kí ìpìlẹ̀ dáa ó ṣe kókó, ó pàtàkì gan. Ó yẹ kí ẹ mọ̀ sunkún ẹ̀ ń gbogbo gbà. Wàláhì, èmi àti ẹ ó yẹ ká mọ̀ sunkún báwo ni ìpìlẹ̀ ó ṣe dáa, tó pé tí ìpìlẹ̀ bá ti dáa, Ọlọ́run ní wal baladu tayyibu yakhruju nabatuhu bi idhni rabbi walladhi khabutha la yakhruju illa nakida. Ọlọ́run ní ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó dáa, òwe ní òwe lọ́lọ́run pa o. Ilẹ̀ tó dáa tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá tó fáyìn, tá a ṣe tó tá a tún ṣe, a bá gbìn nǹkan sórí ẹ̀ yóò wáyé dáadáa o. Àmọ́ ilẹ̀ tí ò dáa, àbílẹ̀ yìí dáa àmọ́ wà láà ṣàtúnṣe ẹ̀, a gbìn nǹkan síbẹ̀ tẹ́lẹ̀, àwọn nǹkan tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ a wulẹ̀ hú kúrò ń bẹ̀ nígbà tá a ti jẹ àwọn àǹfààní èso rẹ̀, a yọ àwọn kíní ẹ̀, a yọ a hu àwọn kíní ẹ̀ kúrò ń bẹ̀, ó kàn wà ń bẹ̀ látó wá ń gbìn nǹkan míì sórí ẹ̀. Ọlọ́run ní kò ní wáyé dáa o. Bá a ṣe máa ń ṣe àlàyé àwọn àmì tàwọn Ọlọ́run fáwọn èèyàn nu. Bẹ́ẹ̀ ni àmì Ọlọ́run ni nínú àwọn ẹ̀dá Ọlọ́run, àmì Ọlọ́run òun ni kíní ń bẹ ní ilẹ̀ ń bẹ, àwọn nǹkan tí ó hù jáde ń bẹ nínú àwọn àmì Ọlọ́run ni. Sa'id ọmọ Zaid káàna muwahidan, ẹni tó ṣọlọ́run láṣọ ni qabla al-Islam. La ilaha illallah, la ilaha illallah. Ó kéré nínú àwọn èèyàn kí Islam tó dé, qabla al-Islam, kó tó di wípé wọ́n pè sẹ́sìn, kó tó di wípé wọ́n pè sẹ́sìn ló ti rí pé àyìn gbọ́dọ̀ mọ bá wọn ṣòṣà, tó pé mò ń wò pé kí láǹfààní òṣà tá ń ṣe, in tá a fọwọ́ ara fi mọ́, táwa ń forí balẹ̀ fún, táwa ń jọ́sìn fún, ara yìí lè ṣe tí n bá tẹ̀ fẹ́ ṣẹ̀sìn kankan bí kí n mọ́ lọ forí balẹ̀ fún òṣà kọ̀ ló ti kọ́ lẹ́yìn láti inú láti gbà tí ò tí ì wọnú ẹ̀sìn rárá. Ó kọ àti mọ jọ́sìn fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Eléyìí náà wà nù nǹkan tọ́lọ́run fi ọ̀nà fi mọ Sa'id ọmọ Zaid radiyallahu anhu. Ó dàbí pé asọ́nú ọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ìyàwó rẹ̀ Fatima ọmọ Al-Khattab ni. Ó wá jẹ́ wọ́n yọ jẹ́ tẹ̀gbọ́ntàbúrò pẹ̀lú Umar ọmọ Al-Khattab. Orí tẹ̀lé tọ́lọ́wọ́n ọba ni Sa'id ọmọ Zaid ó kú sí, orí ìgbàgbọ́ òdodo ló kú sí. Ẹnìkan tó yẹ ń pé iná ọmọ àlìjẹ́nnà sí ni, pẹ̀lú pé asọ́nú ọ̀rọ̀ tẹ́lẹ̀ pé Ọlọ́run fún ní ìwé, Ọlọ́run fún ní ìwé àlìjẹ́nnà, ó fún ní ìwé òdùnú àlìjẹ́nnà. Sallallahu alayhi wa sallam wa radiyallahu ta'ala anhu. Kí Ọlọ́run kí kó ṣe wá, kó ṣe nírọ̀rùn fún wa láti tẹ̀lé tọlọ́run àti láti fi ṣe, láti rìn lórí ọ̀nà tí Sa'id ọmọ Zaid ó rìn. Wọ́n sọ pé ò lè jagun, a ní kó jagun lọ́rọ̀ yàn. Ìjagun sójú ọ̀nà tọlọ́run ọba, ọ̀nà púpọ̀ là ń gbà fi jà á. Kìí ṣe ọ̀rọ̀, kìí ṣe dandan ni, kìí ṣe pé kíyàn gbébọn àbí kinní kan láà sọ pé bóyá ó jagun, ìyẹn kọ́.
Ìyẹn a máa jagun pẹ̀lú nǹkan míì. Nínú jíjagun sójú ọ̀nà tọlọ́hun ni pé ká náwó sójú ọ̀nà tọlọ́hun. Ìnáwó sójú ọ̀nà Ọlọ́hun jíjagun lòun náà. Wàláhì, jíjagun ni. Nǹkan kan tá ń tá lágbára la fi jagun sójú ọ̀nà Ọlọ́hun yẹn. Nínú àwọn ááyà tí ń fẹsẹ̀ dúdúró déédéé sójú ọ̀nà tọlọ́hun ọba, tí ń fẹsẹ̀ rinlẹ̀, Ọlọ́run sọ fún wa nínú Suratul Hujurat pé innamal mu'minuna, dádájú àwọn onígbàgbọ́ òdodo, alladhina, àwọn tá lè pè onígbàgbọ́ òdodo, Ọlọ́run ní innama, ẹ̀kẹ́ tí o, àwọn tá a fẹ́ kà yìí, àwọn la lè pè lónígbàgbọ́ òdodo. Alladhina amanu billahi, àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, wa rasulihi, wọ́n sì gba òjíṣẹ́ rẹ̀ gbọ́ lódodo, thumma lam yartabu, pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ní, wọn ò mọ, wọn ò ṣe iyèméjì pé ah, ṣé mo sì lè mọ rí owó jẹun pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní yìí? Àárín àwọn báyìí báyìí mo wà tẹ́lẹ̀, ṣé ń sì mọ rí owó jẹun? Ṣé mo rí owó fi ṣe gbá? Ṣé ń rí ṣe? Ṣé ń rí ilé kọ́? Ṣé ń ra mọ́tò? Ṣé ń ra kinní kan? Ṣe kinní kan? Kéèyàn mọ aṣọ ilé yẹn kó fi mọ́ wá ba ìgbàgbọ́ ara ẹ̀ jẹ́, kó fi máa ṣe iyèméjì. Ọlọ́run ní wajahadu bi amwalihim. Wọ́n rò pé bóyá kó lọ jagun pẹ̀lú ìbọn, òun ní jẹ́ òjagun ni. Ìyẹn nìkan kọ́ ni ìyẹn jagun. Kéèyàn jagun pẹ̀lú ọkọ́, pẹ̀lú àdá, pẹ̀lú àwọn nǹkan jàǹbá, ìyẹn kọ́ o gangan ni ìjagun. Ìyẹn kọ́ gangan lọ́lọ́run ń pè ní ìjagun o. Tó pé èèyàn lè ṣe léyìn náà kó tún fi pèsè ni, kó tún fi ṣe Ọlọ́run tí ò bá sí àwọn májẹ̀mú tó yẹ kó pé ńbẹ̀. Ọlọ́run ní wajahadu bi amwalihim, wọ́n wá ń jagun pẹ̀lú owó wọn, wa anfusihim, wọ́n tún fẹ̀mí ara wọn fi jagun pé tá bá kú sójú ọ̀nà tọlọ́hun báyìí, tọlọ́hun náà láṣẹ la fi kú, ọkàn wọn balẹ̀. Bi amwalihim wa anfusihim fi sabilillah, ulaika humus sadiqun, ulaika humus sadiqun. Àwọn tá a wí, àwọn gangan lolódodo, àwọn gangan ni olódodo. Sa'id ọmọ Zaid, inú àwọn nǹkan tó yẹ pé wọn kálẹ̀ ayé kún kankan ni, bí kí n ráyé kó sì sáfáyé, kó ráyé kó fáyé ńlẹ̀, kó rówó kó rí pé tọ̀ tí n bá tẹ̀fẹ́ ní owó kan ń ní nítorí tọlọ́hun ni, tọlọ́hun náà ní fi ṣe. Wọn kálẹ̀ ayé kún kankan. Bẹ́ẹ̀ sì ni tí èèyàn bá fi Ọlọ́run, tó bá fi tọlọ́hun síwájú, tí ò kálẹ̀ ayé kún kankan, ọ̀nà kan tí mọ́ ń jẹ́ kọ́lọ́hun nífẹ̀ẹ́ yẹn ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní kul, ìrẹ́ Ànábì sọ fún wọn, in kuntum tuhibbuna Allaha wa rasulahu, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba lóòótọ́, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run lóòótọ́, fattabi'uni, èmi Ọlọ́run, èmi Ànábì ní kẹ́ ẹ tẹ̀lé, èmi Ànábì ní kẹ́ ẹ tẹ̀lé. Tẹ́ bá ti tẹ̀lé mi Ànábì, yuhbibkumullah. Kí la fi ń tẹ̀lé Ọlọ́run? Kí la fi ń tẹ̀lé Ànábì? Irun náà ni. Yóò mọ̀ kírun lásìkò, yóò gbààwẹ̀ lásìkò, yóò ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá wí, yóò ṣe lásìkò. Àwọn nǹkan tá a fi ń tẹ̀lé tọ́lọ́run náà nìyẹn. Yuhbibkumullah. Tá a bá ti wá ń ṣe, tá a bá ti ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá sọ yìí, à ń tẹ̀lé Ànábì lórí gbogbo nǹkan tí ń sọ yìí, yuhbibkumullah, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Kí Ànábì ṣe? A gbọ́dọ̀ kàńpa ẹ̀ káà náà ṣe. Kí ni nǹkan tí Ànábì sọ pé èèwọ̀ ni? A gbọ́dọ̀ jìnnà sí i, ká mọ̀ lé èèwọ̀. Ní Ànábì sọ pé èèwọ̀ ni, ká jìnnà sí i. Ní Ànábì sọ pé ẹ̀tọ́ ni, ká ṣe èyí tá a bá ní kápá, gẹ́gẹ́ bí ní Al-Qur'ani ṣe sọ. Fattaqullaha mastata'tum. Ẹ páyà Ọlọ́run ọba ní ìwọ̀nba ìkápá yín. Ní Ànábì ṣe, ká ṣe. Ní tí Ànábì ò ṣe, ká jìnnà sí. Èyí tí Ànábì sì ṣe náà, tá bá lágbára ẹ̀ ká ṣe. Èyí tá lágbára ẹ̀ tọ̀, a ti mọ̀ pé kò ságbára ẹ̀.
A ti mọ̀ pé kò ságbára ẹ̀. Torí bẹ́ẹ̀, Ọlọ́run wá sọ fún wa pé falyahdhari alladhina yukhalifuna an amri, gbogbo ẹni tó bá ti ń yapa àṣẹ ànábì, kó lọ kíyèsí o, kó kíyèsí ara o, kó ṣọ́ra rẹ̀ o, an tusibahum fitina, kí ìdààmú ó lọ ṣẹlẹ̀ sí wọn, ìdààmú ayé, fìtínà ayé, wàhálà ayé, ìjẹ̀gbọ́n táyé, kó wọ́n lọ ṣẹlẹ̀ sí wọn. Aw yusibahum adhabun alim, àbí kí ìyà àti àlìkìyàmọ̀ lọ ṣẹlẹ̀ sí wọn. Fìtínà tí Ọlọ́run sọ an tusibahum fìtínà tó ní ẹ̀, ìyà táyé lélẹ̀ ẹ̀, ìdààmú táyé, kí ẹ̀ mọ́ rí jẹ, kó mọ́ rí iná, kó mọ́ rí lò. Òun náà ni àyà, àwọn àyà mọ́ túra wọn ni. Al-aya tufassiru al-aya. Àyà tó tó lé ní pé Ọlọ́run ní man a'rada an dhikri. Ẹ wo, Ọlọ́run ní falyahdhari alladhina yukhalifuna an amri, àwọn tí ń yapa àṣẹ ti ànábì kán ṣọ́ra wọn, kó mọ̀ lọ já sí pé tó bá ti yapa àṣẹ Ọlọ́run, tó yapa àṣẹ ànábì, an tusibahum fitina, kí wọ́n mọ́ lọ rí fìtínà. Ọlọ́run wa ní man a'rada an dhikri, ẹni tó bá wá yapa àṣẹ ànábì tó fi tọ́lọ́wọ́n ọba ńlẹ̀ tí ó ṣe, fa inna lahu ma'ishatan donka, an tusibahum fitina fa inna lahu ma'ishatan donka. Àìsí, àìrílò, àìríná, àìríwọ̀ yóò mọ̀ ṣẹlẹ̀ sí, àìríjẹ yóò mọ̀ ṣẹlẹ̀ sí. Aw yusibahum adhabun alim, àbí ìyà alìkìyàmọ̀ kó máa ṣẹlẹ̀ sí. Fìtínà tọ́lọ́hun sọ ń bẹ̀, òun náà ní kíni? Òun náà ní fa inna lahu ma'ishatan donka tọ́lọ́hun sọ. Ma'ishatan donka, òun náà ní fìtínà yẹn. Inú fìtínà ní ń bẹ. Allahu akbar. Nítorí bẹ́ẹ̀ kọ́lọ́hun kó dákun, fìtínà tí ó mú wa táàfi fẹ̀sìn ńlẹ̀, kọ́lọ́hun má gbé bá wa. Bẹ́ẹ̀ ni gbogbo àní kí ẹ̀mọ́ ṣàdúrà ẹ̀ tó yà ànábì mọ́ ń ṣe, ànábì àtúmọ̀ tọrọ àlékún ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Tàbá sọ fẹ́ lómi pé Ọlọ́run fẹ́ mọ̀nà, yóò ní ẹ̀ ṣé òun mọ̀nà tẹ́lẹ̀ ni? Ànábì ò mọ̀nà títí fi ń tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ẹni yìí ó jìnà sí fìtínà, ìyẹn Sa'id ọmọ Zaid, ó jìnà sí fìtínà láyé. Ó jẹ́ nìkan tí wọ́n pé ó agbágbọ́yé ẹ̀ nínú gbèsè ayé ẹ̀ pé àdúrà tó ṣe, ọlá bó ṣe dúró dédé pẹ̀lú Ọlọ́run ọba, àwọn àdúrà tí ń ṣe Ọlọ́run sì ń gbà. Ìgbà tí èèyàn kan ṣàbòsí rẹ̀ tó sì bẹ Ọlọ́run pé Ọlọ́run ọba bá mi fọ́ ojú ẹ̀ kó sì bá mi yọ ọ́ kó láyé, Ọlọ́run sì ṣe, torí bó ṣe dúró dédé ni kò sì ṣàbòsí. Tí wọn náà ò bá ṣàbòsí, a gbọ́ yé nínú ọ̀rọ̀ yìí, nínú ọ̀rọ̀ Sa'id ọmọ Zubair yìí pé da'watul mazlumi la turad, àdúrà ẹni tí wọ́n bá ṣe àbòsí rẹ̀, àbí èpè ẹni tó bá ṣe àbòsí rẹ̀, ẹni tó ṣe àbòsí rẹ̀ nísìn, èpè tó bá ṣẹ́ fẹ́ni tó ṣe àbòsí rẹ̀, wọ́n yí dá padà tààrà ní mọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ ń gbà. A sì gbọ́ yé nínú ọ̀rọ̀ ìgbésí ayé Sa'id, a gbọ́ yé ń bẹ̀ pé kíyàn ṣe kíni, kíyàn gbìyànjú àti ṣiṣẹ́ rẹ̀ kọ́lọ́hun lè léyàn kó nípò, kíyàn sì dúró dédé nínú ẹ̀sìn. Ó jẹ́ sábàbí kan tí a fi tọ́lọ́hun fi ṣe ọmọ èèyàn lọ́mọ àlìjẹ́nnà. Bákan náà, kíyàn mọ́ kalẹ̀ ayé kún nǹkan nínú àwọn ìròyìn àwọn ẹni rere ni, kíyàn sì jìnnà sí fìtínà. Ìyí tí ó mú kíyàn là nìyẹn láyé bí àti ní kọ̀kọ̀ sàárè. Kọ́lọ́hun ṣe mi àti ẹlẹ́ni Ọlọ́run, kọ́lọ́hun sì ṣe nírọ̀rùn fún wa láti tẹ̀lé gbogbo ohun tá a bá ń gbọ́ nípa àwọn ẹni síwájú yìí, tọ́rọ̀ tí wọ́n já síbi tó dáa. Alájẹ́ kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Allahumma salli ala Muhammad wa sallim.
الله